يا إلهي يا ربنا لا تأكلنا لمركزي، كن لنا بعد آدمي، لا تدعنا لمركزي. مركزي أنت مركزي في حياتي لمركزي، في رخائه وشدتي، في مماتي لمركزي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Ìfẹ́ kí prógámù yìí gùn púpọ̀, mo kàn fẹ́ sáré yín àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan torí mo rí kọ́mẹ́ǹtì ẹnìkan, ó ní wàhálà mi pọ̀ lérí ọ̀rọ̀ mọ́ríkàsì, olóko ní ń wá, pàápàá jùlọ torí pé àwọn kan ti ní ó kọ lérí ọ̀rọ̀ mọ́ríkàsì, èmi náà fẹ́ ló kọ, òun wá fẹ́ sáré jára làákàyè rẹ̀. Sọ ẹ rí ọ̀rọ̀ tí wá kọjá ìgbà tí social media dé ká tó bẹ̀rẹ̀ dìfáhùn anil markaz. Wallahi, mo fi gbogbo ẹnu mo fi sọ ẹ̀ ṣàyàfi o, gbogbo àwọn tó rí lérí social media látòkè délẹ̀ ń fi àyàfi sọ̀rọ̀ tí ń sọ yìí, wọ́n bá wà nídìí wípé àṣẹ dìfáhùn fún markaz, gbogbo iye wọn kọ́kọ́ lọ lédi yìí mú. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé kí social media tó dé, ilé mi ti lókọ̀, wàláhì, àǹtọ̀rí kìrìkìtàbà nínú etí máa ń fọn ókọ̀ ọ̀yàn kájù láyé, ó ní nǹkan kíkọ́ wà. Social media tí dé, ọ̀pọ̀lọpọ̀ olùtẹ́sẹ̀ mi ètí tẹ̀rí kọ́dà tí ètí tẹ́sẹ̀ mi ìtẹ̀bẹ̀ dùn ní ókọ̀ mi ti débẹ̀ látara nǹkan kíkọ́. Àwọn ìlú kọ̀ọ̀kan bẹ tó já sí pé wọ́n ti pè mí pé àyàkùnmọ́lá àrítíra yín báyìí, nǹkan kan àdìlọ́dọ̀ ẹni báyìí, bó o láṣẹ rí tíra náà ní ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ètí ìdé rí. Eléyìí òun lẹ́gbẹ̀ẹ́ kan jẹ́ wá jára làákàyè rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí lérí social media lónìí tí wọ́n ṣe dìfáwò fún Markaz, wọ́n bá wà lẹ́nu ẹ̀ ni, nítorí jọ́ tí social media tí dé ìlà wa ti ń jagun yí pé Markaz ò ní wó, Markaz ò ní dàrú, ojú òsì ní ti Maulana Mudirul Markaz. Ẹni ó bá rántí bóyá 2010, Maulana Mudirul Markaz wọ́n ṣe fatiwa kan lérí ọ̀rọ̀ wípé obìnrin lè jó lórí, obìnrin lè jó lórí. Ẹni ó bá rántí àsìkò yẹn ní bàbá Sàràkí wọ́n fẹ́ lo Gbémisọ́lá fún gọ́fúnà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń takò ara o, kẹ́ni kan obìnrin ò lè jẹlé o. Mùdírù ní torí kíni? Ṣé wọ́n ní wá jẹ ìmáàmù ni? Ìmáàmù wọn ní ó wá jẹ ni? Obìnrin lè jẹ lérí. Nígbà tí ń sọ yìí, ó ní ipa táwa kó, Ọlọ́run kó fi ọ̀run kẹ́ àfáàwà gbà Mọ̀lánà Sheikh Abdul Fattah Yasin rahimahullahu ta'ala. A kó ipa tó ní agbá àtá ní mọ́ríkàsì nádọ̀ wa, a kọ lẹ́tà gbogbo ohun tí ń jẹ́ mọ́sálásí ìlàpín lẹ́tà náà dé lérí wípé a fẹ́ kó já sí pé jímọ̀ tí ń bọ̀ wáyé o, kí kálukú ṣe kútúbà lérí wípé obìnrin lè jó lórí. Èyí fò ní dájọ́ ọ̀la.
Tọ́lọ̀ ń bá ṣe lọ́la, ọmọ tiẹ̀ tí wọ́n bí tó jóbìn, tọ́lọ̀ ń bá ní kó bọ́ sí irú ipò bẹ́ẹ̀, táyé bá takò, bó lọ fẹ́ ṣe? Gbogbo mọ́ṣáláṣí lókè lélẹ̀ tí wọ́n ti ń kíjí mọ́, èmi mo tà wálé eléyìí tí mo mú rìsálà dé gbogbo àwọn mọ́ṣáláṣí. Bó tiẹ̀ já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn màsájídù tá a mú rìsálà náà dé, kálukú ò lè ṣe kútúbà, ẹ̀rù ń bà wọ́n. Àwa ṣe àfáyàsí ṣe kútúbà lérí ẹ̀, èmi mo sì tú kútúbà náà. The funny thing wá ni wípé àwa lọ lè pè wọ́n láti Rédíò Kwara pé kí wọ́n wá kọ́fà kútúbà yẹn. Àfáà tó wá kọ́fà kútúbà náà jọ náà, kálukú mọ̀ ọ́n, alábòsí àgbáyé, ẹni tó ṣe pé tẹ́ ẹ bá ti rí báyìí, àbòsí ò máa rùn nínú ẹ̀jẹ̀ rẹ̀, nínú ara rẹ̀ ni. Òun ló kọ́fà kútúbà náà jọ náà. Nígbà tó di lálẹ́ tí ó play kútúbà wọn, ó play mùkọ́dímà báyìí, ó bẹ̀rẹ̀ sí ní sọ ìyálà ìyá ọ̀rọ̀ sí àfáyàsẹ́ni níjọ náà. Kẹ́ lè mọ ibi táwa ti ń bá bọ̀. Eléyìí ò lẹ́gbẹ̀ẹ́ kan. Ahmadu Rufai tìbàdàn tó parí ní ilé kéwú àfáàwọ̀ àgbà alama Fọdílàtú Sheikh Mustapha Suglul Ridwanullahi alayhi, níjọ́ tọ́rọ̀ rẹ̀ ń ṣẹlẹ̀, gbogbo àwọn tẹ́ẹ̀ ní lórí social media yìí wọ́n ti sí níjọ́ náà. Àwa tá a jagun náà nì. Tíra tí àfáyàsí kọ lọ́dún náà ńlá ń pè ní Atahadi Alarifai Alimutahadi. Tíra tó jáde láti lè kí wa níjọ́ náà nù. Níjọ́ tá a ṣe tẹ̀síìnù tíra náà, èmi ni mo ṣe ráìdù níjọ́ náà. Èyí wọ́n ń sọ níjọ́ náà yìí pé tíra yìí tá a gbé jáde lónìí yìí, nǹkan méjì la fi ṣe. Àkọ́kọ́, àrọ́dù; ẹlẹ́ẹ̀kejì, àsálìbù. Méjèèjì ńlá fi ṣe. Wallahi, ìsálìbù náà sì ṣẹlẹ̀. Eléyìí náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ìfẹ́ kí prógámù yìí pẹ́ ní fi ń gé kéékèèké o. Níjọ́ tí ọ̀rọ̀ ṣátìbù asma'i àbá inal kiram alladina qamu bimajiudatihim alfa'ala ala tarjumatil Qur'an min al-arabiyya ila luga al-mahaliya, gbogbo tí jẹ́ àwọn bàbá wa tí wọ́n ṣiṣẹ́ lérí tí translate alukurani sédè Yorùbá, tí Sheikh Adam rahimahullah tí wọ́n ń jí alákòóso. Ẹ dákun, ẹni tí ń pè mí yẹn kó má pè mí mọ́, ẹ dákun. Tí Sheikh Adam tí wọ́n ń jẹ́ alákòóso lérí ẹ̀, tí ẹnìkan wá dìde tó gba kọ́ńtrátì ẹ̀ láti Saudi, ó sì yọ ọkọ̀ gbogbo àwọn bàbá wọn, ó fọkọ tiẹ̀ sí. Tí ẹ bá wá lọ lè wo núsíkà tiẹ̀, ìyàtọ̀ kéékèèké ni ó yí padà níbi èyí táwọn bàbá yẹn ṣe. Gbogbo bí ìyàtọ̀ tó sì yí padà wọn, gbogbo bẹ̀ pátá yẹn làṣìṣe wà. Níjọ́ tí wàhálà rẹ̀ dé, tógun rẹ̀ dé, tí Mọ̀lánà Mudiru Markaz dìde, nínú àwọn tí wọ́n dìde ipe à ń bẹ lẹ́yìn yín, bàbá Mudiru Markaz ńlá wá wà ní nádọ̀. Àfáyàsí kọ tíra lọ́dún náà, wọ́n pe tíra yẹn ní kìrá atom jẹun wí báwọn, kìrá atom ala jẹun wí báwọn. Nínú tíra ẹni ó bá ní tíra lọ́wọ́, tó o bá kọ́ sí ojú ewé àkọ́kọ́ báyìí, orin tèmi kọ ńlọ́ba ń bẹ̀. Orin yàtọ̀ sí àwọn orin rédèrèdè tí tọ́pọ̀lọpọ̀ yín ń kọ ní ìsìtẹ̀ fi ń ṣe fáàrí, yàtọ̀ sáwọn orin rọ́tẹ̀ ń kọ ní ìsìtẹ̀ fi ń ṣe fáàrí. Ẹ̀yin mùtàṣàyìn rúùn tẹ́ ń pera yín ṣọ́ ara, èmi lọ ń sọ wípé ó kọ ní ń wà, ó fẹ́ hàn ní gbogbo jọ́tà ń sọ yìí, kè sí social media ní gbogbo jọ́tà ń sọ yìí. Orin mi lọ́kọ̀ọ́ bá ní péjì àkọ́kọ́, orin tí mo kọ lọ́lẹ̀ wo orin náà kọ́ lọ́lẹ̀ rí àbùkọ̀rí yalmanfaluti fi kọ́rídé ṣẹ̀r Lọ́lẹ̀ rí níbi orin. Bákan náà, ọmọ tí wọ́n ń pè ní Jáwàrí, àkọ́kọ́ ọmọ Markaz tó jáde nínú ọgbà Markaz, tó parí nínú Markaz, tó wá pe Markaz ní alamu sehiri wa shahawasa, òun là kọ́kọ́ níbi tíra rẹ̀ kan tó kọ, tó pe tíra náà ní Sọ̀wáìkù Rahman. Sọ̀wáìkù Rahman, ó pe Markaz ní alamu sehiri wa shahawaza, ń ló pe Markaz. Tíra mẹ́rin ń ló jáde nínú ọgbà wa ní Markaz náà. Tíra mẹ́rin ń ló jáde nínú lérí tíra rẹ̀ tó kọ. Tíra mẹ́rin ń ló jáde. Ìgbà tá à ń sọ yìí, ogun kálámù ni, ogun kálámù, ogun ẹni ó bá láyò ó wá wọ̀. Tíra tá à ń sọ yìí, Professor Kakuri, àwọn náà kọ tẹ̀kírísù tíra náà, Sọ̀wáìkù Rahman nìyẹn. Tíra ọmọ Jáwàrí tí ń sọ, Professor Kakuri ni wọ́n kọ tẹ̀kírísù ẹ̀. Professor Kakuri tó kọ tẹ̀kírísù rẹ̀ ìní tíra fàyàsí dájú kọ. Wọ́n pe ó kọ tíra tiwọn ní Kọ̀tọ̀rátùlẹ̀ Inzar alama akọ́rahu doctor. Wọ́n ètí ìdí professor njọ́ náà, doctor ni wọ́n jẹ́. Ó kọ tíra wọn Kọ̀tọ̀rátùlẹ̀ Inzar alama akọ́rahu doctor ń ló kọ tíra wọn, torí wípé àwọn ni wọ́n kọ tẹ̀kìrísù tíra tí ọmọ Jáwàrí yẹn kọ, tó fi bú Markaz, tó fi bú gbogbo tí ń jáwọn àgbàlagbà, tó fi pé gbogbo àwọn bàbá wa, tó pè wọ́n kèfèrí. Kódà nínú tíra náà, ó sọ̀rọ̀ Maulana Asheikh Abdullatif Al-Kabari, ó sọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀, ó sì sọ ọ̀rọ̀ náà ní sọ wípé kèfèrí ni. Àwa yìí nìkan la jáde. Tíra tèmi tí mo kọ, wàlọ́hì, àti kíkọ àti títẹ̀ tíra náà kò pọ́sẹ̀ 2, torí dèdè táìmù gbà yẹn ìní ń kọ pírójẹ́tì mi lọ́wọ́ ní University of Ìlọrin. Mo wá pa pírójẹ́tì tí mo sáré ṣe yìí hùn, mo wá pe ó kọ tíra náà ní Àtẹ̀dìmírùlẹ̀ àfùsọ́hùn alànàfin ilẹ̀ akitọ̀yìn, ń ló kọ tíra mi tí mo kọ lọ́dún náà. Àwa kú ò ní wípé àbí à ń tàtọ́ fálà lásìnà mutatọ̀fìlínà fi amúrí markas. Ọlọ́run kó bá ń kẹ́ ilé kéwú tí mo ti kéwú, kọ́lọ́run kó bá ń kẹ́ ilé kéwú tí mo ti jáde, gbogbo tí jẹ́ àwọn àfà tí wọ́n kọ́ mi, Ọlọ́run má jẹ́ kankan máa padà sí ibú nínú wọn. Humul ladina garrasu fi kulubina hubbal markas. Ẹ̀rọ orin tí ìmọ̀ fi wọlé prógrámù ni. Yahilayi ya Rabbana látẹ̀kìlínà lè marikasi kọ́nlànà bàdà àdàmì látàdánà lè marikasi marikasi anta marikasi fi hayati limarikasi fi rọ̀xàyí wàṣídàtì fi mamati limarikasi. Ẹ̀rọ ní tí ìmọ̀ fi wọlé òní, ẹ mọ̀ wípé ìfẹ́ marikasi òní nínú ẹ̀jẹ̀ ló wà, kìí ṣe rí ahọ́n, nínú ẹ̀mí ló wà, kìí ṣe rí ẹnu. Inú fi dàbí ìgbà tí táwa bá ń sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ mọ́ríkàsì, a máa sọ ní sọ wípé kí ló fẹ́ ṣẹlẹ̀. Innana lamunara shay'an dunahu. Bí èèyàn bá wá ka ìtàn Maulana Mudir al-Markaz, téèyàn bá kà, èèyàn ó ṣàánú mọ̀.
Èyàn ṣàánú wàhálà mímọ́, èyàn ṣàánú bàbá Sheikh Adam, èyàn wàá ṣàánú Markasi, èyàn ṣàánú ààyè tí Mọ̀lánà Mudiru Markasi jókòó sí. Kò sí tí ń dìjà, kò sí tí ń fa wàhálà tó tayọ wípé ayé òní dákun má mẹ́mìí pọ̀ fẹ́ wó. Tírú bẹ́ẹ̀ bá ń bẹ nínú ẹ̀mí rẹ, ọ̀ nílùú ayé rẹ dédajì tó fi wó. Àwọn ọ̀rọ̀ kan wá láti ibì kan látàyè tó ga fún mi, kíní kan ànífẹ́ kọ́ máa ṣe dìfáwù tó ń ṣe ọmọ nǹkan kan kò rí bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́ ń rò bẹ́ẹ̀. Lóòótọ́ afá mi lẹ jẹ́, ẹ sì lè pàṣẹ lérí mi, àmọ́ kò ẹ bá ro ọ̀rọ̀ yẹn bá mi. Ẹ ń rí mi ní ìrí pé ń ṣe dìfáwù fún Mudiru Markasi, ẹ ń bẹ nínú ẹni tí ń ṣe dìfáwù fún. Nínú ààyè tí bàbá tó bí yín tí wọ́n ń jẹ́ àfáà fún mi, tẹ́yìn náà ń jẹ́ àfáà mi, nínú ààyè tí bàbá náà tí wọ́n fún ní total regard ìní Markasi, ìní Markasi. Kíru wa yìí ká má wàá lè dúró lérí ipa yẹn ò ní bàjẹ́. Àkọ́kọ́ ni wípé nǹkan fẹ́ mọ tó ń gbé bọ̀, ọ wà lérí òótọ́ o, ọ sí lérí òótọ́ o, ọ wà lérí òdodo o, ọ sí lérí òdodo o, ọ ní fáàtì o, ọ ní fáàtì o. Akọ́ṣe dìrásà nàfsíyà nípa rẹ lérí ọ̀rọ̀ tó bá sọ. Ìláfi wá mọ́rú rọ́dù tá a sì fún ọ lérí tó bá sọ nú ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tí wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wàlọ́hì tàlọ́hì súnmọ́bìláì lẹ́sí láìláì ìlàwà, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni wọ́n ń sọ. Ìbínú ayéun, ìbínú àná lérí ayéun, tí ìbínú tàtà náà wá tán títí dòní. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe Mọ̀lánà Sheikh Adam ní Afẹ́nifẹ́re ẹ̀dá. Ọlọ́run ló ṣe wọ́n ní ẹ̀dá tí wọn kì í ṣiṣẹ́ àfi tèmi nìkan, tí ara mi ni mo mọ̀. Wọ́n ṣiṣẹ́ bíi bùtùlù, wọ́n ṣiṣẹ́ bíi wípé lánàrídò minkum jaza'an wala shukura ni wọ́n fi ṣiṣẹ́ tí kálukú wa mú tiẹ̀, ọ̀rẹ́ mú, ọ̀tá mú, eléríire mú, eléríibú mú, ọmọ ọkọ mú, ọmọ àlè mú níbẹ̀. Ìní kálukú náà wá ń sẹ̀sán sáàyè òun pẹ̀lú bó ti jẹ́ kó tó mú un tó mú níbẹ̀. Àwa táwa wá jọ ọmọ ọkọ táì sọ máa lè, ṣé ká máa wòran ni? Ṣé ká máa wòran ni? Ẹni mo fi sọ fún ọ, kìí ṣe dandan ní kọ́ wá fákàn tí mùdírù bá sọ. Wàlọ́ọ̀hì wàlọ́ọ̀hì làásì, kìí ṣe dandan, kìí ṣe túláàsì kọ́ wá fákàn tí mùdírù bá sọ. But má hájá mọ̀ wọn lójú ayé yín, tẹ́ ń pera yín mẹ́ríkàsí, tẹ́ ń pera yín lọ́mọ mẹ́ríkàsí, ẹ̀ ń pera yín lọ́mọ kí o Sheikh Adam. Wọ́n wá ń sọ wípé kò sí ìmọ̀ nínú ọgbà wọn mọ́. Ẹ wá ní adákẹ́ ká máa fi wọ́n lẹ̀ sí òsì mọ̀ bẹ́ẹ̀ mọ́, ìmọ̀ ò sí ń bẹ̀ mọ́. Ẹ mọ̀ túmọ̀ tí wọ́n ń sọ ni. Ìtumọ̀ tí wọ́n ń sọ ni wípé níjọ́ tí Sheikh Adam ti kú ní tí ń bẹ mọ́kàsí ti kú. Ṣé tí ń bẹ mọ́kàsí wá kú? Àbí ń yè sí, àbí ń dàgbà sí, àbí ń pọ̀ sí, àbí ń tóbi sí? Ẹ wá ní adákẹ́. Àní dákẹ́ o, I'm sorry to say, àní dákẹ́ o, àní dákẹ́. Kọ́lọ́n kó wọlé àánú rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Kó wọlá agbára rẹ̀, kó wọlá ògo rẹ̀. Markaz, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Bàbá Mudirul Markaz, adamallahu ayata wa afiyata wa dawlatahu. Ẹ̀rí pé bíi ti máa ka mẹ́tẹ̀ẹ̀ta nù, mo ta kókó nǹkan sínú kọ̀ọ̀kan ni. Adamallahu ayatahu wa afiyatahu wa dawlatahu, ìkọ̀ọ̀kan ni mo ta kókó ọ̀rọ̀ sínú ẹ̀. Wàlọ́hì, dáúlà tẹ́ ń rò pé mùdírù ò ní rí lò, yóò lò yín papọ̀ mọ́ dáúlà náà ni. Wàlọ́hì làásì, dáúlà tí mùdírù ń lò tí ń bà yín nú jẹun, mùdírù ó lò yín papọ̀ mọ́ dáúlà náà ni. Ẹ rí irú ẹ̀sìn tọ́lọ̀ ń fi gbogbo yín ṣe nílẹ̀ Yorùbá lọ́dún yìí, gbogbo yín pátápátá nílẹ̀ Yorùbá lọ́dún yìí, ẹ rí irú ẹ̀sìn tọ́lọ̀ ń fi yín ṣe. Ayé òwò yín, wọn ní ìnáyà sí yín. Ìgbà tẹ́ ẹ̀ ti rí mùdírù mẹ́ríkàsì bú sẹ́ẹ̀rí pọ́jà yín ó tà. Ibẹ̀lẹ́ ti mà pẹ̀lú ọ̀rọ̀ tẹ́mi máa sọ yìí pé dráìfà ẹ̀yọ̀ kan ṣoṣo tí ń wa gbogbo tí ń jẹ́ àfáà nílẹ̀ Yorùbá, Mọ̀lánà Mùdírù Mẹ́ríkàsì. Tó bá wù ọ́, ọ̀lẹ́ bọ́ọ̀lù ẹnu mọ́tò ọ̀ fẹsẹ̀ rìn. Sọ ti gbọ́, bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò, wàá fẹsẹ̀ rìn. Ọlọ́run má pa mùdírù o, Ọlọ́run má pa wọn, Ọlọ́run má jẹ́ ọ̀tá rẹ̀ yẹn wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n jẹjà ni, má jẹ́ kọjá ò jẹ wọn. Kó wọlé ẹ̀mí àtàníyàn táwa náà fi ń sin tá à ń ṣe. Ọlọ́run má jẹ́ ọ̀tá rẹ̀ rìn wá láéláé. Ọlọ́run má jẹ́ ọ̀tá borí wa, Ọlọ́run jẹ́ á borí ọ̀tá, Ọlọ́run jẹ́ á lékè gbogbo àwọn ọ̀tá wa. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí ń jẹ́ olólùfẹ́ fún Mudirul Markaz, alibarikọ́lá nàbí ẹ̀ ní sàṣetì. Ibi tí kálukú yín bá dájú kọ báyìí, ọba mi ò máa lànà fún yín bẹ́ẹ̀. Alibarikọ́lá la hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀rẹ́ mi, àfáwọn àgbà aládìẹ láti Port Harcourt, àwọn ọmọ bàbá alágége nù tọkàtọkà. Àfa aládìẹ Ọláyínká, ọmọ bàbá abíkan, Ọlọ́run ò ní fi yín lẹ́ pẹ̀lú gọ́lọ́. Alibarikọ́lá al-Qur'an al-azim. Al-Islam and Sufism. Àyàkùn, ẹ má bínú lánàá, èyí tètè rí kọlù yẹn, táìmù tí mo rí sí ọjọ́ ti lọ. Ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. Ọlọ́run bá dó tì í. Al-Islam and Sufism, baba Khalifa ní London nù. Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú pẹ̀lú gọlọ́dọ̀ Ọlọ́run. Alibarikọ́lá ní Muhammad. Ẹ dákun, ẹ bá mi share program yìí dáadáa, kó má kẹ́nìkan tí ò ní bá mi share rẹ̀. Àfàwà Abdulkadir Murtala, ẹ ṣeun, jazakumullahu khaira. Àfàwà Abikan Yunus, Allahu akbar, ẹ ṣeun gẹ. Ah, ẹ̀yin náà lẹ comment tẹ̀lé àfàwà aládìẹ, ẹ̀yin ọmọ bàbá alábìkan nù, ẹni máa padà sí ibú. Àfàwà Muhammad Abdulkabir Oyegoke Ismail, ẹ ṣeun gan, Ọlọ́run bá ń dúpẹ́ fún gbogbo yín. Àfàwà Ọláríwájú Adam Al-Ilori, olókọ àbálágége nù, jazakumullahu kullal khair, ẹ ṣeun gan. Ọ̀rẹ́ mi àtàtà Alhaj Adéọ̀sùn Abdulrasheed Abiodun, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀làlá haúlà wàlá quwwata. Ẹ dákun, ẹ jẹ́ mú fóònù yìí ná. Ok, ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Kọ́ọ̀lù tó wọlé, mo rò wípé bóyá ẹni tó fẹ́ dá sí, tí wọ́n fẹ́ dá sí tòní. Ẹ jẹ́ mú fóònù yìí. Aha. Ẹ jẹ́ ń pẹ́ ẹni yìí padà, bóyá wọ́n fẹ́ dá sí tòní. Ọláríwájú Adam Ali Ilori, jazakumullahu khaira. Wa alaikum salam. Ṣé ẹ fẹ́ dá sí tòní? Àwọn live. Ẹ
Dálẹ́ wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Gbogbo ayé ń gbọ́ yín báyìí. Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Ṣé dáadáa lẹ wà kó ń gbẹ́ o?
Adúpẹ́, adúpẹ́.
Ọlọ́run gbàdúrà wa insha Allah bí
Àmín. Ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ Bàbá Láyége.
Náà gbogbo àwa olólùfẹ́ Bàbá Lágége nílé lóko lẹ́yìn òdì ni, tọkùnrin tóbìnrin tọmọdé tàgbà ni. Ọlọ́run wọlá Ramadan yìí, àdúrà gbogbo wa yóò gbà.
Àmín, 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 àmín.
Ọlọ́run wọlá Ramadan yìí, gbogbo nǹkan tá a lè fẹ́ dà sọ, gbogbo nǹkan tá a lè fẹ́ dà sọ, tó pọ́ lọ́run nìkan ládájọ́ ẹ̀kọ́. Ọlọ́run yóò bá oníkálukú ya ìṣòro ẹ̀ níbi tí ìṣòro ẹ̀ kù sí.
Àmín. Àmín, àmín.
Torí Ọlọ́run ló mọ gbogbo ibi tó oníkálukú ní bùkátà sí.
Àmín.
Ọlọ́run bá gbogbo bí àbùkátà wa.
Àmín, àmín.
Àwa ní pẹ́ẹ́kì.
Àmín, àmín.
Ọlọ́run á wọlá la hawla wala quwwata illa billahi ìlà azim.
illa billah. Àmín.
Àlàáfíà tó péye nínú omi ara ni, nínú iṣan ara ni.
Àmín. Khalifa wà ní láìfù pẹ̀lú wa o. Khalifa láti London.
Yeah, nínú ẹ̀jẹ̀, Ọlọ́run bá wa ṣe fún Maulana Mudiru Mọ́ríkà.
Àmín, àmín.
Àlàáfíà nínú ẹ̀jẹ̀, nínú omi, nínú ara, nínú iṣan ara, nínú gbogbo oríkèéríkèé ara.
Àmín.
Ọlọ́run bá wa títa Mudiru.
Àmín. Àfáà wa dẹ́dù. Jazakumullahu khairan.
Lọ́kùnrin lágbà. Gbogbo ọ̀tá Mudiru lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà.
Àmín, àmín. Àmín.
Ọlọ́run gbé wọn lékè ọ̀tá alé ni, ọ̀tá ọmọ kéwù ni.
Àmín, àmín.
Gbogbo tó bá wà láyé, Ọlọ́run á gbé Mudiru lé.
Àmín. Golden Son of Markaz. Jazakumullahu khairan. Àmín. Ayakumullah.
Àlífà láti London. Gbogbo àwọn àtàṣe ti
O Golden Son of Markaz náà wà live pẹ̀lú wa. Golden Son.
Bàbá Àlùbáríkà. Bàbá Àlùbáríkà. Tàbá ti rí Golden Sun, tá ti rí wọ́n ṣe rí. A máa fi wọ́n wé Ṣéhù Zaziri nínú statue.
Wàláì.
Bẹ́ẹ̀ náà dẹ̀ lówó ṣe wà.
Wàláì.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ nọ́kọ̀tọ́ kẹ́ tó rí kan.
Àmín, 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 àmín.
Gbogbo àkàtúfà ni o, àlùmọ́fà ló ti ní gbogbo àtàṣe pé ìtajẹ́ ọmọ bàbá Lágége pátá.
Àmín, àmín.
Dábúrò ní Nàìjíríà ni lẹ́ni tó lé gbogbo jáde àti àtẹ̀tí ògbójú jáde o.
Àmín.
Iṣẹ́ Ọlọ́run tó nípọn Ọlọ́run máa fi ṣọ́ gbogbo wa.
Àmín, àmín, àmín.
Láháúlá.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Ṣé Kàlífà Golden Sun wà online bẹ́ẹ̀ àbí?
Golden Sun wà online.
Okay.
Ẹ ọ wà.
Ọlọ́run gbogbo àgbà insha Allah.
Àmín, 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 àmín.
Bóyá kí tó wá padà sọ́dọ̀ Golden Sun. Wọ́n fa ẹfún wa lórí wa, ẹfún wa lórí wa.
Èwo nu? Orí wo?
Irú ni bàbá yín.
Ẹ bá fẹ́ kú, ẹ kú.
Ẹ kú.
Àgègè lọ̀gá wà o, bàbá Lágègè sálọ̀gá yín. Bẹ́ẹ̀ bá fẹ́ kú, ẹ kú.
Àgègè lọ̀gá wà.
Bàbá Lágègè sálọ̀gá yín.
Alátọ̀dá sáà ní bàbá wọn. Ẹ bá fẹ́ kú ẹ kú. Àgègè lọ̀gá wà. Ẹ bá wa gbé.
Bàbá Lágègè sálọ̀gá yín. Ó tó bá, ó tó bá, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó tó bá, ó tó bá, ẹ jẹ́ ó tó bá.
So bàbá Golden Sun, ó ti eyín látọ̀dọ̀ mi sọ́dọ̀ wọn, ó ti eyín, so à á sọ̀rọ̀ lẹ́yìn.
Ó dáa, no problem. Golden Sun, ẹ pè mí nìsín tí n bá ti parí ètò, ẹ pè mí nìsín. Ṣé ẹ ti gbọ́, Golden Sun? Ọlọ́run ò ní dààmú.
Àlífà.
Ah, inshallah, ibi tí a ti dúró lálẹ́ yìí ni. Bóyá tẹnìkan bí bàbá rẹ nìkan tó bá tún fẹ́ pè wọlé, WhatsApp lẹ́ lè pè sí dé, WhatsApp lẹ́ lè pè sí 08030472856. Bóyá ká gba call kan sí ká tó end ẹ̀. 08030472856, WhatsApp ní o. Tẹ́ bá pe nọ́mbà yẹn direct, yóò dé tó táwọn ṣe yúrò o.
Ah, Sheikh Manfaluti.
Àyàkùn lọ sẹfẹ bá a dá sétò ní láìfù láwa o.
Ah, bẹ́ẹ̀ ni, àfáà Jákun ni.
Àfa wa.
Ẹ kú ètò. Àfáà Jákun látàní bó.
Ṣe ni.
Àyàkúnmọ́lá sheikhana, àwọn àfáà wa ní o.
Akáyín ò ní jọba o.
Àmì àtẹ̀yìn náà, àmì àtẹ̀yìn náà.
Agége lọ̀gá wà fa.
Bàbá Alágége sálọ́gà yìí.
Ẹ̀hún lọ̀gá gbogbo wọn fẹ́ gbà ní.
Ìtí wọn ò fẹ́ gbọ́ nù.
Wọ́n máa gbọ́ lọ ní. Kọ́dà ẹni tí ọba ní bàbá, tí ẹni tí ọba ní bàbá láyé yọ gbọ́ tí bàbá rẹ̀ ó fi ta jínú sáré.
Allahu akbar.
Bàbá, ẹ máa ṣe èso, Ọlọ́run ní jẹ́ ṣubú.
Àmì àtẹ̀yìn náà.
Bárúkọlá nǹkan.
Àmì àmì.
Ìdó ti sí àwọn àgbàlagbà pé márkàsì ò ní wú, ẹ̀yìn ò ní wú láéláé.
Àmì àmì àmì.
Wàlá hawla
wala quwwata illa billah. Àmì.
Wọ́n ní sálámà.
Ẹ ṣeun, ẹ ṣeun gan, ẹ ṣeun, Ọlọ́run bá dó tì í. Jazakumullahu kullal khair, ayakumullah, ayakumullah. Golden Song, ẹ pè mí tí n bá ti parí prógámù yìí, ṣe ti gbọ́? Alátàndá àgbà, ẹ ṣeun, ẹ pè mí. So àfibọ́lọ̀ ti tó àfibẹ́, Ọlọ́run kó gbàdúrà jù báyìí lọ, kó ṣàánú wa jù báyìí lọ, kó gbé wa sókè jù báyìí lọ. Gbogbo ohun tí kálukú wa ń fẹ́, Ọlọ́run kó dá lé wa lọ́wọ́, kó wá wọlá àjọ kan rẹ̀, kó wọlá àánú rẹ̀, kó wọlá wípé Ọlọ́run ò bẹ̀yìn Sheikh Ádámù jẹ́, àtọ́jú kálukú wa àtẹ̀yìn wa, Ọlọ́run má jẹ́ kankan bàjẹ́ mbẹ́. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam.